Princess Olúwatóyìn mi. Ayálága, aya wọn lẹ́kọ̀ọ́ arómi rẹ̀. Olúwatóyìn, ọmọọba ní í ṣe, ọmọ náà bá nẹ̀dó. Happy birthday to you. Many, many happy returns. Happy birthday to you. On this occasion of yours. Tóyìn, happy birthday to you. Many happy returns. Ah, happy birthday to you. On this occasion of yours. Happy birthday to you, Princess Toyin. Many happy returns. Princess Olúwatóyìn, ọmọ náà bá nẹ̀dó. Ayálága, ọmọ wọn ní Ishan, Edo State, oṣù máa bá ẹni rẹ̀ tọjọ́ báyà. Bẹ́tí ẹ bá já o, ta ló ní kí ẹ? Ayasake ló ní kí ẹ bìsìbìsì, ìyá ìbejì, Lábísí mi akọni, akọni owó, akọni ọmọ. Ọmọ wọn ní báyìí, lẹ́sẹ̀ odò nílàjẹ ló ní kí ẹ. Ó ní iṣẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní sọ pé happy birthday to you. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Olúwatóyìn, kò fọwọ́ pawú lórí, kò fèrè ìjòbí, kò pẹ́ bí pẹ́pẹ́ ti pẹ́.
Abẹ́pọ̀.
Lábísí Àkànní, ìyá ìbejì ló ń ṣàdúrà fún ẹ pẹ̀lú Honourable K. Wọ́n ní iṣẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olúwatóyìn princess, aya wọn lẹ́kọ̀ọ́, ayálága. Ó ní mo dúpẹ́ pé mo rí ànúgbà o. Princess Olúwatóyìn, èní lọ́jọ́ ìbí ẹ. Every 17th October is a special day. Ó ní Tóyìn ló ní mo dúpẹ́ pé mo rí ànúgbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí ànúgbà o. Ọlọ́run, mo dúpẹ́ pé mo rí ànúgbà o. Mo dúpẹ́ pé mo rí ànúgbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí ànúgbà o. Olúwatóyìn ọlọ́jọ́ ìbí. Ayálága, ó kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ. Ó ní Ọlọ́run mi, Ọlọ́run mi, ẹ̀yin lójú tí mo fi ń ríran, ẹ̀yin ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ẹ̀yin lórí tí mo ń gbọ́, iná ayé ẹ jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wa ojú pé ìwọlẹ̀ kí ọ bàbá Ọlọ́run mi. Pàpàràpàrà Ọlọ́run mi, Ọlọ́run mi, ẹ̀yin lójú tí mo fi ríran, ẹ̀yin ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ẹ̀yin lórí tí mo ń gbọ́, iná ayé ẹ jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wa ojú pé ìwọlẹ̀ kí ọ bàbá Ọlọ́run mi. Torí pé ọjọ́ ìbí ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ọmọọba Ìdèlóge Ìbèlè, ọmọ wọn ní Ishan, Edo State, mo máa bá ẹ dìbẹ̀ tọ́jọ́ báyà. Aya alága Princess Olúwatóyìn mi, èyí lọ́jọ́ ìbí ẹ, ọjọ́ ìbí ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ṣèbẹ́ ní ọdún bàbá láyé.
Ó yẹ kó ṣọpẹ́.
Olúwatóyìn, ọlọ́jọ́ ìbí mo bá yọ.
Ó kú oríire.
Bísí ló ní congratulations
on your birthday today.
Princess Olúwatóyìn celebrant.
We wish you happy birthday.
Ìyá ìbejì Ọlábísí ó ní Princess Olúwatóyìn celebrant.
We wish you happy birthday.
Olúwatóyìn, èló ni mo san?
Ògo, èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo fóore rẹ̀ lórí mi bàbá? Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo fóore rẹ̀ lórí mi? Princess Olúwatóyìn ọmọọba Ayídélóge Ìbẹ̀lẹ̀, mo ní mo sì máa bá ẹ délé délé, wàá kórè oko wálé. Princess Olúwatóyìn, èní lọ́jọ́ ìbí ẹ, ọdún ọdún yìí àsàn ẹ sówó, àsàn ẹ sọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀, ṣàmì kí n gbọ́. Tóyìn, on the mountain, in the valley, on the land, and in the sea. On the mountain, in the valley, on the land, and in the sea. Hallelujah. The Lord is my portion in the land of the living. My Lord is good
forevermore.
The Lord is my portion in the land of the living. My Lord is good forevermore. Lórí òkè ìpẹ̀tẹ́lẹ̀, lórí ilẹ̀ àti òkun. Lórí òkè ìpẹ̀tẹ́lẹ̀, lórí ilẹ̀ àti òkun. Hallelujah. Olúwa mi ìbí ní orílẹ̀-èdè àgbáyé. Olúwa dára títí ayé. Olúwa mi ìbí ní orílẹ̀-èdè àgbáyé. Olúwa dára títí ayé. Ọlọ́jọ́ ìbí Princess Olúwatóyìn ọmọọba Àìdèlóge ọmọ náà bá nẹ́tò òbí ànágbẹ̀ọ́sẹ̀.
Uwẹse baba o, uwẹse ọ̀bùyìmẹ̀, uwẹse, uwẹse, uwẹse baba o, baba uwẹse,
Uwẹse bàbá, uwẹse ọ̀bùyìmẹ̀, uwẹse, uwẹse, uwẹse bàbá o. Princess Olúwatóyìn lónìí, bàbá ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà láti mọ́jọ́ ìní olóṣòun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Bàbá ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá wa yọ̀. Princess Ọlábísí ọmọọba Nẹ̀lú, ọmọọba Ìdèlóge Ìbèlè ìṣánilé bàbá ẹ. Ó ní ó lọ, I am very very grateful for all that you have done for me. Oh Lord, I am very very grateful. I am saying thank you, Jesus, oh Lord, oh Lord, I am very very grateful for all that you have done for me. Oh Lord, I am very very grateful. I am saying thank you, Jesus. I have a father that will never ever fail me. I have a father that will never ever fail me. So you know, Jesus is my father that will never ever fail me. Rock of Ages never ever fail. So you know, I have a father that will never ever fail me. I have a father that will never ever fail me. Jesus is my father that will never ever fail me. Rock of Ages never ever fail. Happy, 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 happy birthday to you. Olúwatóyìn o, happy birthday to you. Many, many happy returns. Happy birthday to you. Ìyá ìbejì ló ní kí ẹ. Happy birthday to you. Ọlábísí Àkànní ló ní kí ẹ.
Happy birthday to you.
Táyé Lolú àti Kẹ́hìndé.
Happy birthday to you.
Gbogbo wọn ló ń kí ẹ lọ́wọ́.
Happy birthday to you.
Honourable K kí ẹ.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Ìyá ìbejì Ọlábísí.
Ayasake aya honorable ó ní sọ fún Tóyìn wípé yabomi sánsan wálé, yabomi sánsan wálé, yabomi sánsan wálé, yabomi sánsan wálé, orí burúkú kì í ṣe tiẹ̀. Ẹ̀gàn òní kóyìn máa dùn mọ́. Má bá dábàá wẹ́ tòlótòló. Ọmú ìṣílọ́lá ìyá obìnrin. Kórókòró mo mi wo Tóyìn o. Ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé. Kí ló ka fọ́jú pẹ́ lóṣùpá? Kí ló kòkó bó pẹ́ lóbìnrin? Ọmú ìṣílọ́lá ìyá obìnrin o. Kòròkòrò mo mi wo Lábísí. Kòrókòrò mo mi wò ẹ́. Kòrókòrò mo mi wò ẹ́. Ìyàwó kọ mi máa gbé gìtá. 17, 18, 19 baby. Ẹ̀bùn mi sáńsá wálé.